Ọpẹ́ ló yẹ yín, bàbá olóore, ìyìn ògo yẹ yín, Ọlọ́run ọba, Hosanna yẹ yín, ẹ ṣé o bàbá. Olúwa fi ọpẹ́ fún yín, a fi ògo fún yín pé kí ó ṣe fún wa láti rí ìmọ́lẹ̀ ọjọ́ ìní ayọ̀ àti àlàáfíà. Bàbá, ẹ gba ọpẹ́ wa. Ayérayé, ẹ gba ẹ̀yìn wa. Ẹ̀yin lọ́ba tó mú wa ṣe ta fi ń dúpẹ́ o. Kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe agbára wa, kì í ṣe ọgbọ́n orí wa, kì í ṣe ìmọ̀ wa, bí kò ṣe pé kí ni oore ọ̀fẹ́ òun náà la rí gbà. A dúpẹ́ lọ́wọ́ yín pé jẹ́ kí ó ṣe fún wa láti rí ìmọ́lẹ̀ ọjọ́ yẹn láti wà lórí ètò ìní ayọ̀ àti àlàáfíà. Bàbá, ẹ gba ọpẹ́ wa. Ọ̀pọ̀ lájọ wà láyé níwòyí àná ní gbogbo ibikíbi, àmọ́ lénìí wọn ò láǹfààní àti wà láyé mọ́. A fi yọ̀ wọ́n o, a fi ń gbé orúkọ yín ga lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Bàbá, ẹ gba ọpẹ́ wa. Ayérayé, ẹ gba ẹ̀yìn wa. Ǹjẹ́ a fi ètò ẹ̀kọ́ ọ̀run ṣì tèmi lé yín lọ́wọ́ àti olùgbọ́ àti olùsọ ọ̀rọ̀ yìí, bàbá, jẹ́ kí a jẹ́ alábùkún fún Olúwa. Àti olùgbọ́ àti olùsọ ọ̀rọ̀ yìí, bàbá, ẹ̀mí mímọ́ tí ó máa fi sí wa ní ọkàn láti fi sí ìṣe ní gbogbo ìgbà, Olúwa, ẹ rán sí wa. Olúwa, a dúpẹ́ torí pé ẹ ti gbọ́. Gbogbo ibikíbi tí wọ́n ti ń wo ètò ọ̀run ṣí yìí, Olúwa bàbá, bí wọ́n ṣe ń nígbàgbọ́ nù wọ Ọlọ́run pẹ̀lú ètò ọ̀run ṣí, bàbá, ọ̀run jẹ́ kí ó ṣí fún Olúwa. Gbogbo ohun kò ṣeé ṣe lórí ayé wọn, jẹ́ kí ó di ṣíṣe Olúwa, jẹ́ kí wọ́n rí ẹ̀rí jẹ́. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù ní a gbà ní àdúrà, àmín. Èní tún ní ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 2022 tí à ń pè ní Ẹtì, ìyẹn ní Friday. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe agbára wa, àánú la rí gbà Olúwa, àti gbogbo ojú tó ń wò mí, àánú lẹ́yìn náà rí gbà, torí ẹ̀ la ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Lẹ́tà sí ìjọ Philadelphia apá kejì òun la máa máa sọ̀rọ̀ lé lórí lónìí lórí ètò ọ̀run ṣí, èyí tí a kọ láti ọwọ́ Enoch Adéjàre Adébóyè, aláṣẹ ìjọ Ìràpadà káàkiri gbogbo àgbáyé. Òun àwọn ni àti ọwọ́ wọn kọ ìwé ọ̀run ṣí. Òun náà la máa máa sọ̀rọ̀ nípa rẹ̀ ní àárọ̀ yìí. Ẹ máa bá wa ká lọ. Àkọ́sórí tèmi a máa rí kà nínú ìwé Matthew 24 verse 13. Matthew 24 verse 13, òun láti máa rí àkọ́sórí tèmi wa kà. Èyí tí ó kà báyìí wípé ẹni tí ó forí tì í títí dé òpin, òun ni a ó gbàlà. Òun ni a ó gbàlà. Òun ni àkọ́sórí ti tèmi, òun ló ń sọ fún wa. Ẹnikẹ́ni tí ó bá forí tì títí dé òpin, òun náà la ó gbàlà. Ẹ jẹ́ ká rọ́jú, ẹ jẹ́ á forí tì, torí kò sí bá ṣe pẹ́ láyè tó, a máa pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Èyí tí a bá fún ẹran ara láyè láti, tí a bá fún láyè láti jẹ́ kó gba ìgbàlà ìrètí wa ní ọwọ́ wa. Ẹni tó bá forí tì dópin, òun náà ni a ó gbàlà. Èmi àti yín, a jẹ́ kó ṣe fún wa lórúkọ Jésù. Bíbélì ìka wa tèyí náà, a rí kà nínú ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 11 títí dé 13. Ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 11 títí dé 13 tí ó kà báyìí wípé: kíyèsí, èmi ń bọ̀ nísinsìnyí, di èyí tí ìwọ ní mú ṣinṣin, kí ẹnikẹ́ni kí ó má ṣe gba adé rẹ. Ẹni ó bá ṣẹ́gun, òun ni èmi ó fi ṣe ọ̀wún ní inú tẹ́ḿpìlì Ọlọ́run mi, òun kì yóò sì jáde ní ibẹ̀ mọ́. Èmi ó sì kọ orúkọ Ọlọ́run sí i ara. Èmi ó sì kọ orúkọ Ọlọ́run sí i lára, àti orúkọ ìlú Ọlọ́run mi, tí í ṣe Jerúsálẹ́mù titun, tí ó ń ti ọ̀run sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run mi wá, àti orúkọ titun tí òun tìkálára mi. Ẹni tí ó bá ní etí, kí ó gbọ́ ohun tí Ẹ̀mí ń sọ fún àwọn ìjọ. Kí Olúwa kí ó bùkún kíkà ọ̀rọ̀ rẹ̀ àti olùgbọ́ àti olùsọ. Àmín. A wá máa máa lọ nínú ọ̀rọ̀ ìyànjú èyí tí olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa ní àárọ̀ yìí nínú ọ̀rọ̀ tiwọn. Ẹ máa bá wa ká lọ. Ìfihàn orí 3 ẹsẹ̀ 11, òun ni wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìyànjú ti tàárọ̀ yìí tí ó ń sọ báyìí wípé: Kíyèsí, èmi ń bọ̀ nísinsìnyí, di èyí tí ìwọ ní mú ṣinṣin, kí ẹnikẹ́ni kí ó má ṣe gba adé rẹ, kí ẹnikẹ́ni kí ó má ṣe gba adé rẹ, èyí tí ẹ ní ẹ dì í mú ṣinṣin. Adé wa, kí ni adé èmi àti ẹ̀yin? Kí ni èrè yín pẹ̀lú pé a jẹ́ Kìrìsìtẹ́nì? Òun ni wọ́n sọ níbí. Wọ́n wá sọ fún wa pé Jésù Kristi ó sọ wípé ó ṣeé ṣe kí ẹnikẹ́ni kí ó gba adé èyí tí ó ti pèsè sílẹ̀ fún àwọn kan. Ó ń jẹ́ ká mọ̀ wípé ó ṣeé ṣe kí a ṣiṣẹ́ takuntakun fún Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ló sì ṣeé ṣe kí a pàdánù adé yìí sí ọwọ́ ẹlòmíràn fún àìbìkítà wa torí àìkíyèsára. Mo wá gbà ládùúrà pé eléyìí ò ní jẹ́ ìpín tìrẹ ní orúkọ Jésù. Kò sí ẹnikẹ́ni èyí tí ó gba èrè iṣẹ́ rẹ fún ìjọba Ọlọ́run ní orúkọ Jésù. Wọ́n wá jẹ́ ká mọ̀ wípé torí pé ẹ̀ṣẹ̀ yín di púpọ̀ yóò jẹ́ kí ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ sí àtiṣe ti Ọlọ́run kí ó di tútù. A fi eléyìí hàn nínú ìwé Mátíù orí 24 ẹsẹ̀ 12, orí 24 ẹsẹ̀ 12, òun ni a ti fìdí eléyìí múlẹ̀. Ìkẹtàlá rẹ̀ èyí tí ó ń kà fún wa báyìí náà pé ẹnikẹ́ni tí ó bá fi orí tì títí dé òpin, òun náà ni a ó gbàlà. Kò sì wá sí asáré ìje kan èyí tí ó bẹ̀rẹ̀ eré ìje tí ó wá tó àsìkò tí ó yẹ kí ó parí eré ìje, tí ó wá yà kúrò níbi tí ojúlà eré èyí tí ó bá lọ. A wá jẹ́ ká mọ̀ pé ẹnikẹ́ni tí eléyìí bá ṣẹlẹ̀ sí, Ọlọ́run yóò yan àwọn ẹlòmíràn láti dípò rẹ̀ láti parí eré ìje èyí tí ó ń sá lọ, tí ó bá lọ fún un. Gbogbo èrè èyí tí ó tọ́ sí ẹni tí ó bẹ̀rẹ̀ eré yìí, a ó sì fi fún ẹni tí ó parí eré ìje náà. Ní orúkọ Jésù Kristi, kò sí ẹnikẹ́ni tí yóò gba adé ìyè èyí tí mo ti ń ṣiṣẹ́ fún látẹ̀yìnwá ní inú ìjọba Ọlọ́run ní orúkọ Jésù. Èmi náà wá fẹ́ sọ̀rọ̀ bíi Pọ́ọ̀lù tí ó ń sọ báyìí pé èmi ti ja ìjà rere, èmi sì ti parí eré ìje mi, èmi ti pa ìgbàgbọ́ mi mọ́. Èmi ti pa ìgbàgbọ́ mi mọ́. Mo gbọ́ nípa àwọn Kìrìsìtẹ́nì 25 kan èyí tí à ń pọ́n wọn lójú pẹ̀lú ìyà jíjẹ láti ọwọ́ àwọn ológun. 50 Kìrìsìtẹ́nì, 50 Kìrìsìtẹ́nì, èyí tí à ń pè ní 50 ní èdè èèbó. A wá gbọ́ pé wọ́n kó àwọn Kìrìsìtẹ́nì yìí, wọ́n kó wọn lọ sí inú odò omi èyí tí ó tutù. A sì bọ́ wọn sí ìhòhò. A wá ní kí wọ́n ṣe kí ni, kí wọ́n bọ́ sínú omi tútù yìí. Bákan náà ni àwọn ológun tí à ń sọ̀rọ̀ wọn yìí, wọ́n tún ṣe ìpèsè iná ńlá kan sílẹ̀ èyí tí ó wà nítòsí ibi tí omi tútù náà wà. Wọ́n sì wá sọ fún àwọn Kìrìsìtẹ́nì náà pé gbogbo ìgbàkígbà èyí tí wọ́n bá ṣetán láti sẹ́ Jésù, ìgbà náà ni wọ́n ó tó kúrò nínú omi tútù èyí tí wọ́n wà yìí, wọ́n ó wá lọ fi iná tá à ń sọ yìí, wọ́n ó lọ fi jẹ́ kí ara wọn kí ó gbá yágíyágí, kí òtútù yìí kó lè gbọ̀nù kúrò ní ara wọn. Gbogbo àwọn Kìrìsìtẹ́nì tí à ń sọ nípa wọn yìí, gbogbo wọn ni wọ́n kọ̀ jálẹ̀ nígbà náà, tí wọ́n sì mọ̀ pé àwọn ti súnmọ́ ojú ikú lójijì. Bí a ti ń sọ eléyìí lọ́wọ́ tí wọ́n sì wà nínú omi èyí tí à ń sọ yìí, lójijì àwọn áńgẹ́lì 50 àwọn ni wọ́n farahàn pẹ̀lú adé ìyè ní ọwọ́. Bẹ́ẹ̀ ni wọ́n sì ń súnmọ́ àwọn Kìrìsìtẹ́nì yìí ní inú omi èyí tí wọ́n wà. Tí àwọn Kìrìsìtẹ́nì yìí tí wọn ò sì fi ojú wọn rí wọn. Àmọ́ tí ìkan nínú wọn èyí tí ó ti rò pé ara òun ò lè gbé omi tútù èyí tí àwọn wà nínú rẹ̀ yìí mọ́, Ó bá sẹ́ Jésù. Bí ó sì ṣe ń jáde nínú omi odò tútù èyí tí à ń sọ yìí, áńgẹ́lì èyí tí ó ń gbé adé tirẹ̀ bọ̀. Ṣé arákùnrin èyí tí ó jáde nínú omi tá a pè Kristẹni, òun ò kúkú fojú rí wọn, àmọ́ Ọlọ́run ṣí ìkan lára àwọn ológun èyí tí wọ́n kó wọn sínú omi yìí, ó ṣí ní ojú láti rí ohun tí ó ń ṣẹlẹ̀. Òun sì ṣe kí ni? Òun bọ́ ara rẹ̀ sí ìhòhò, ó sì bọ́ sínú omi náà láti gba adé èyí tí ẹni tí ó sọ pé òun ò ṣe mọ́ láti gbà á dípò rẹ̀. Ẹ̀yin ará mi nínú Olúwa, mo wá ń gbà yín nímọ̀ràn láti ìsàlẹ̀ ọkàn mi. Ẹ dúró nínú ìgbàgbọ́ yín, ẹ gba ìgbàlà yín mú ṣinṣin kí ẹnikẹ́ni kí ó má ṣe gba adé yín dípò yín. Níbí ni a ti máa dánu dúró lórí ètò Ọ̀run Ṣí fún tèní, èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, alákòóso gbogbogbò ìjọ Ìràpadà káàkiri gbogbo àgbáyé. Àwọn wá ń gbà wá nímọ̀ràn, gbogbo ohun tí wọ́n bá wa sọ, gbogbo rẹ̀ ni ó ti yé wa. Ẹ má jẹ́ kí ẹnìkankan kí ó ṣe kíni, kí ó fi adé wa ṣe ìfàjẹ. Àwa tí a bẹ̀rẹ̀, àwa náà ni kí ẹ jẹ́ ká parí rẹ̀ ní gbogbo ohunkóhun tí a bá ń ṣe. Ẹ jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó wà nínú wa. Ẹ jẹ́ kí a rí pé gbogbo ohun tí a bá ń ṣe, kí a máa ṣe bí ẹni pé a rí Ọlọ́run. Bí àwọn kan á ṣe máa bi mí ní gbogbo ibikíbi tí n bá lọ, tí n bá ní gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí kò ń ṣe ìfẹ́ Ọlọ́run o. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀ ni Ọlọ́run rí. Wọ́n á máa bi mí pé ṣé èmi á máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó rí Ọlọ́run? Èmi á sì máa jẹ́ kó mọ̀ yìí pé ẹ rí Ọlọ́run rí, àmọ́ ẹ ṣe kí ni? Ṣé ẹ fìlì ẹ̀ ni? Ẹ mí sínú, ẹ mí síta, ẹ rò pé ẹ̀yin ni. Ẹ ní ojú, ẹ lè fi ríran, ṣé ẹ rò pé ojú yín ni? Ẹ̀yin lẹ lágbára, ẹ lè sọ̀rọ̀, ẹ lè dúró lórí ẹsẹ̀ yín. Ọlọ́run wà pẹ̀lú yín níbikíbi nígbà gbogbo tí ẹ bá wà. Torí pé kí ni? A gbọ́dọ̀ máa ṣe ohun gbogbo tá a bá ń ṣe ní ìbámu pẹ̀lú ẹ̀. Gbogbo ara wa, àgọ́ ara wa, tẹ́ḿpìlì Ọlọ́run ni. Ẹ má ṣe jẹ́ kí ẹran ara kí ó lò wá láti jẹ́ kí ni? Láti sọ adé ìyè wa nù. Ẹ má ṣe jẹ́ kí ẹnu wa kí ó lò wá láti pa irọ́, láti sọ adé ìyè wa nù. Torí pé ohun gbogbo, kò sí ohun gbogbo tí kò bá kí ń ṣe òtítọ́, ẹ̀ṣẹ̀ ni. Ohunkóhun tí kò bá kí ń ṣe òtítọ́, ẹ̀ṣẹ̀ ni. Torí ìdí èyí, ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká kóra wa níjọ, ẹ jẹ́ ká máa kó ara wa ní ìjánu. Ẹ jẹ́ ká máa wo àwọn ohun tí a máa máa sọ. Ẹ jẹ́ ká máa ronú wò ká tó máa hùwà kíwà tá a bá máa máa hù. Kí ẹnikẹ́ni kí ó má ṣe ṣe kí ni? Kí ó má ṣe gba adé wa rọ́pò wa. Mo gbà ládùrá yìí pé gbogbo àwa tí a bẹ̀rẹ̀ iṣẹ́ Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ fi ayé yín fún Jésù ní ọdún tó kọjá, ní oṣù tó kọjá, ní àná tí ó kọjá, kúrò lọ́dọ̀ mi, ìwọ ẹlẹ́ṣẹ̀, mo mọ̀ rí òní jẹ́ ìpín ti ẹ̀yin àti tèmi ní orúkọ Jésù. Àmín. Ìfẹ́ Ọlọ́run fún ayé wa, amóhùnmáwòrán òní àti ń sọ̀rọ̀ ní àti àárọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó jẹ́ kí ètò èyí náà kí ó tún ṣe é ṣe. Ọpẹ́ ni fún Olúwa. Kì í ṣe mímọ̀ṣe wa, kì í ṣe agbára bí kò ṣe pé kí ni, oore ọ̀fẹ́ òun náà ni a rí gbà. A dúpẹ́ pé ẹ̀ ń gbádùn orí ètò yìí ní orí ètò Ọ̀run Ṣí. Ọ̀run Ṣí òun nìkan là ń mú wá, a sì tún mú ètò fún àwọn ọmọdé náà wá àti àwọn olórin ẹ̀mí lóríṣiríṣi náà là ń mú wá sí amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé yín, the love of God for your life. That's where we are speaking right now. That's where we used to give you many different programs for people that can watch, even for children, for kids. They are learning through this TV. We give thanks to God for making this possible for us. It's not by our power, it's not by our might, it's by His grace. And you will not take it for granted that you will say you will not give Him thanks. That's why we honor Him. Ní ó bá tún máa di ọ̀la, a tún máa pàdé lórí ètò Ọ̀run Ṣí ní dédé àsìkò yìí. Ẹ ṣé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ́tí sí wa. A dúpẹ́. Bye for now. I love you all.